Ọlọ́run rajulun qalbuhu mu'allaqun bil masajid. Ẹni ẹlẹ́ẹ̀kẹta, èèyàn kan, èèyàn àgbàlagbà kan tó pé ọkàn rẹ̀ ní mọ́sálásí ló wà, kò kí ń sú láti wá sí mọ́sálásí. Tẹ́ bàbá lé mọ́sálásí, tẹ́ mọ́sálásí ilé, tẹ́ bàbá. Àwọn èèyàn dédé rìn lọ aimlessly. Ìwé náà lọ, ọ̀la àwọn ibi tó lọ, àwọn ti rìn lọ, wọ́n sì wọ́n rìn lọ nìyẹn. Ṣe rìn lọ, akọ̀sáré jáde, ìwé lẹ́ lọ, sáré jáde. Ó lágbára o, àwọn ẹ̀ jáde. Tí bàbá fẹ́ jáde, ìkankan tó pàtàkì ni ó gbé a jáde. Bí a fẹ́ lọ sí sólóhò, a fẹ́ lọ ra nǹkan, a fẹ́ lọ ta nǹkan, a fẹ́ lọ gba nǹkan, ìkankan tó pa mo kàn fẹ́ jáde. Tí wàá bí àwọn ẹ̀ka ti ṣe lọ́wọ́ rẹ̀ lẹ́kẹ̀ẹ́ yóò àjọ wòran bẹ́ẹ̀, wọ́n lè lọ́wọ́ lè lọ́wọ́ wo bọ́ọ̀lù. Ó lè lọ abẹ́ igi tó ti ń tayọ ọlọ́pọ́n. Abẹ́ igi tó ti ń tayọ ọlọ́pọ́n. Nípa àwọn ọ̀rọ̀ burúkú burúkú báyìí làwọn tó máa ń tayọ ọlọ́pọ́n yẹn máa ń sọ síra wọn. Àwọn àgbàlagbà tẹ bá ní wọn ti wọ́n sọ̀rọ̀ síra wọn. Ẹ̀rí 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 àgọ́ ẹ̀ dídìrí ara rẹ̀ wò ó, mo ti jẹ́ ọ. Àwọn àgbàlagbà ọ̀rọ̀ burúkú burúkú. Wọ́n sọ̀rọ̀ ẹlòmíì yóò lè jù lọ lé ní tó pé inú mọ̀ bí ni. Sùwọ́n pé mọ́sálásí lọ́kàn tiẹ̀ máa ń wà. Ó kírun tó á kírun tán, gbogbo tó wá lọ sí lẹ́yìn irun kan yóò tún mọ plan ẹ̀ pé ah, àbọ̀ akírun mi o, àbọ̀ akírun mi o. So ti yé. Kódà kó máa ṣiṣẹ́, kódà kó jẹ́ oníṣẹ́ ọwọ́, ibo lọ́kàn rẹ̀ máa wá o. Pé sọ̀lá sọ̀lá sọ̀lá, kó jẹ́ òṣìṣẹ́ lọ́fíìsì, ibo lọ́kàn rẹ̀ máa wá o. Tó bá ti ṣiṣẹ́ lọ́fíìsì àti sẹ́wọ́n àti sẹ́wọ́n yóò máa wá go, ok, 12:30, 1 to fẹ́ lù. Táwọn ìbá ah, please, I'm very sorry, I have to go and pray o. I'm sorry, I want to go and yóò lọ pray nìyẹn. Kò sẹ́ni lè dá dúró. Ọ̀gá ọ̀gá, let me go and pray. Yóò sì lọ pray. Ó bá àwọn ṣe meeting pẹ̀lú president, I want to go and tó bá ti di president, okay, you want to go and pray, oh, president kò ní ọ̀gá àlọ́ pray. Tó mọ̀ pé ó máa ń kírun, yóò lọ mọ́sálásí. Ẹni ẹ bá kú nípò yẹn, wọ́n fi dhilli Rahman yawm al-qiyama, abẹ́ ìbòjì Ọlọ́run ni ó wà.